As at yesterday, we said he's been granted bail, but today we got to know that his bail has been suspended. So he's still in the police custody and is said to be remanded again for another 4 days. Police are saying they are still doing their investigation. So, like I said, I don't know what the investigation they are doing again. They have gone to Seun's house to harass his family. As far as we are concerned, his family is being harassed. Well, hold on, hold on. Which one is this one? So for us, his family is being harassed for them going into his house when it was not the scene of the crime. They still went to his house to harass his family, his children, and his wife. So we could see where he stood his ground that, why are you people going into my house? This is unfair. He was telling the police there that this is unfair. Why are you going to my house? Into my house? They seized the wife's phone, and it was really not a good one. So it has come to everyone now that he's not granted bail now. He's said to be remanded back in the Ikoyi prison, Abi Kirikiri, wherever he's being remanded. So he's still going to be there till Monday. They said till Monday. So Seun Kuti is still there. Remember, he harassed the police, he slapped the policeman, and that was uncalled for. So I'm sure he's very sorry about this. Look at Seun Kuti. He really feel, I feel for him. You could see that. Look at him. This is when they went to his house.
Why did you take their phones?
That's him there with the police in his house.
Give it to her. Mr. Lekan, Ọlọ́run, ọ̀rọ̀ yín ẹ̀, Ọlọ́run, you understand o.
That's Seun talking.
You understand? This trick cannot work. So there's nothing you can find. All these tricks. Ẹ̀sìn bẹ́ẹ̀ rush mi lọ́kọ̀ lẹ́yìn yẹn pẹ̀lú bad lawyer. Kí mo ṣe fún yín náà? Kí mo ṣe fún yín kí ló tó gbogbo eléyìí?
Only our president, black president forever. Seun Anikulapo Kuti, John number one. Last revolutionary of
You understand terrorist.
Ọmọ Fẹlá Anikulapo Kuti Oṣọ́mọ àlè. Òrìṣà,
Look at handcuff on his hands.
Òrìṣà, black president.
That's him. You know.
Yes, yes, video.
So this is what they came to.
Video everything. Video everything.
Last revolutionary. You won't allow him wear shoes.
Phone, baby. No, your phone.
What is this now?
That's the wife. They took her phone.
Let's just follow the law. If you want to do this thing straight, let's follow it.
Follow the law. Why did you take their phones?
Why are you in our phone?
Give it to her.
Is she a suspect? Now what's this now?
Mr. Lekan, Ọlọ́run, ọ̀rọ̀ yín ẹ̀, Ọlọ́run, you understand o. You understand? This trick cannot work. So there's nothing you can find.
Seun gan ó quiet wá ni.
Ẹ̀sìn bẹ́ẹ̀ rush mi lọ́kọ̀ lẹ́yìn yẹn pẹ̀lú bad lawyer.
Auntie Dele.
Kí mo ṣe fún yín náà?
Shia, shia, shia.
Kí mo ṣe fún yín kí ló tó gbogbo eléyìí?
Only our president, black president forever. Seun Anikulapo Kuti, John number one. Last revolutionary of
You understand terrorist.
Ọmọ Fẹlá Anikulapo Kuti Oṣọ́mọ àlè.
I'm not a terrorist, ke.
Òrìṣà, Òrìṣà, black president.
Yes, yes, video.
Àwọn boys ẹ̀ ló ń search àwọn ọlọ́pàá yẹn náà kọ́lọ́pàá tó wọlé o. You can imagine.
Last revolutionary. You won't allow him wear shoes.
So Seun himself, one thing I want us to establish, like, you're all welcome, please. Welcome back. Welcome, everybody. One thing I want us to establish is the fact that Seun himself is a king in his kingdom. Seun himself is a big man in his kingdom. You can imagine. You could hear when they were saying, he's our president, OAU, àbí kí ló ń pè é, bóyá ó ní one organization, they're activists. And for his own area, for Seun, in his own area, Seun is a king, on his own. He's the president of the boys, just like when his father was alive. And I was looking at most of the pictures that he took with his dad. You will see him as a toddler. The father was wearing only pata and father was smoking and he was very, very close to the father. So for him, he's a king on his own. So what I'm trying to say here is this, like we thought it was, he has been granted bail as at yesterday. But now they are saying they are still investigating. Auntie Dele, I don't know why they had to go to his house. That was not the scene of the crime.
Anywhere, anytime they say, okay, you are going, they are coming to arrest somebody at home, maybe they committed crime in that kind of a place. That is where and when they are supposed to be searching the house for exhibits. So for this one, what exhibit are they looking for? It's just that, as far as I'm concerned, they just want to rope that guy so that in anything, maybe they find out he has some things in there. Like, he's a big boy. You understand? Like, big boy that I mean. So they just want to rope him. Do you understand? So unfortunately for him, he fell into their hands by harassing the police. Now, they went to his house. His wife seized her phone. What has the wife's phone got to do with Seun? I thought it's the only nǹkan tó bá ṣẹ̀ lọ́wọ́ lọ bá máa gé ọwọ́ ẹ̀, àbí whatever it is. So what has the wife got to do with Seun's case? Why seizing the wife's phone and why searching his house? So the police too, they get sued for body. They get sued for body. But one thing I want, do you know that the boys there were searching the police before coming in because we don't trust Nigerian police. See how bad it is. See how bad. Thank you, Jare Taiwo Oluyemi Ganiat. See how bad our country has become. Even fellas, of course, we don't trust our police. That's what it means. Because they were searching the police before going into Fela's, Seun Kuti's house. His boys were searching the police. That's police don't come and put exhibit here. We don't trust you. That is as bad as it is for our Nigerian police. So for Seun, we wish him all the best. They have said he has to still stay in custody of the police or wherever they have. Segun Adigun, they don't have the right to search his house at all, sir. I don't know why they did that. And he was granted bail yesterday. They said they granted him bail yesterday. Today now they said he has to stay there, that they are still investigating. Number one, I don't know what they are investigating. Like I said, this guy, all the investigation they want to see, we have seen it all over the world. We saw that he harassed a police officer. He slapped a police officer. He manhandled a police officer. Of course, so they don't rope him more. I know, Olaitan. So he harassed a police officer, and which is against the law. So we appreciate that. You understand? But for them going into his house, and then for them now coming today to say, yes, he's still going to be remanded, that he's not going home because they are still investigating. I'm just wondering, what are they investigating again? Do you understand? What are they? Charge him to court. Let's know that he's charged to court. Give him his sentences, whatever you want to give him. If you want to give him 5 years imprisonment, let us know. If you want to give him by fine, for him to pay fine, let us know. Instead of all these ones, we have pleaded on his behalf. Like me, I will still plead on his behalf, no matter what. Of course, somebody has to pay the price. Do you understand? But when we look at our police, our Nigerian police, the way they conduct themselves, it is very unprofessional in so many ways. So they themselves, because if they are going to investigate this matter very well, yeah, then the policeman that was slapped, I know which was wrong. They said the policeman himself, you're calling me. Ṣé kíní ẹ̀gbọ́n ni mi rò pé kẹ́dé kíní wà ń bẹ̀? Àti tí bá tan data ẹ̀, mi rò pé ó ní data. Okay, ó máa ní, ó máa dàpọ̀ ni. You can call Mr. Adigun. The policeman himself was drunk, according to what we heard, that the policeman was drunk. So if the policeman was drunk, you know, if the policeman was drunk, so the policeman himself must be investigated and be brought to book because he was on uniform. And like Seun said, anything could have happened to him that day if he had not acted that way. Because the policeman was about to push him, himself and the family to lagoon. Ta ló máa lajú rẹ̀ lẹ́kọ̀ọ́ pàdánù. So it's still the same thing. Both the policeman and Seun must be investigated if they want to do the job very well. And like I said, thank you so much to Nigerian police. You know the case, that the one that's gone viral since yesterday, that we saw a Nigerian police, about 3 or 4 of them, beating an Okada man, taking his Okada, they seized his Okada and they beat him up and hit him with a bat or something, and blood was gushing out of him. Yes, those policemen were arrested and they are investigating them. So we say thank you.
Swift action from the Nigerian police. This is what we want. This is what we want to be talking about. We want to see a good change. We want to see a better Nigeria. We want to see professionalism with our police. Mr. Adigun, I don't know. Can you call? Is it on? Mo bóyá kíní ẹ̀ wà on ni. So mi mo bóyá service ẹ̀ wà on. But mo ti dé ibi tẹ́ tí kíní wà. So I don't know. So for them now, like I said, thank you for Nigerian police. And not only that, there are a lot of cases that we want Nigerian police force to look into, to look at the conduct of our policemen. Your phone is on. Yes, sir, it's on now. It's on now, Abby. It's on, isn't it? Ain't it? To look at the conduct of our Nigerian police and see if they are doing it right. Do you understand? So it's on anyway. It's on because me, I will still go. It's just a short one that I want to do. I might still come back later in the evening. Do you understand? Evening, Golawayi. But I might still come back. But I'm just coming in now. The reason why the Nigerian police swift to action yesterday is that the Okada rider case is because the Okada rider is Hausa. Oh, Queen Ziba Omologo said is because the Okada man is Hausa. And the Oga that owns the Okada be very powerful person. Wow, are you saying that? So you think that was why? I feel it's because it's gone viral. I would say it's because it's gone viral. I don't think it's because it's Hausa. Or do you think it's because it's Hausa? Abby Gold, you sent me a message. Okay, let me see my, let's see if it is, maybe the network is not good. Okay, hold on now. Hold on now. I guess it is, I didn't put it on. On that WhatsApp. So, Mr. Adigun, you can call now. It's on now. It's on now. I just put, I think the what do you call it wasn't there. The wife, okay, it's on now, so you can call now. It's because the video went viral. Thank you, Auntie Dele. It's because the video went viral. And that is why I always tell everybody. Now, that is why God has given you this phone. Mark Zuckerberg and all the other people that did this app called Facebook and all those things is for us to use it positively by bringing out the ills of the society. When you see one useless policeman trying to deal with you, record them, get your phone out. They can't stop you from videoing. In whichever way, video them. Pa, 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 ka, ka. Video the policeman, because that is the only weapon we have now. Social media is the weapon. Hello, sir.
Hello, àǹtí Ajoke, ṣẹ́yìn náà rí nǹkan táwọn ṣe rí pé a sọ nǹkan tí Ṣeun ṣe á ní kò dáa.
Yes, sir. Kò dáa bẹ́ẹ̀ ni.
Ṣẹ́yìn náà tún wá rí nǹkan táwọn ọlọ́pàá yẹn náà ṣe? Ṣẹ́yìn náà rí?
Bẹ́ẹ̀ ni, sir.
Èyí ẹ̀ ti rí ipe Áfíríkà wa, mo máa ń béèrè kí everybody béèrè àwọn léèrè. Ẹ gbàgbé pé Christian kan pray fún Nàìjíríà, Muslim kan pray fún Nàìjíríà, kò lè dáa. One thing tó bá máa dáa, ẹ jẹ́ fún yín ní example. Kẹ́ ẹ bí ara yín, ask yourself. Ṣé tí Tinubu bá rape yín bẹ́ẹ̀ ṣe wà lónìí, ṣé ó máa lọ ẹ̀wọ̀n? Ẹ béèrè. Ibẹ̀ yẹn lẹ́tọ́ àmọ́ pé kò lè dáa. Ẹ mọ̀ pé tí ẹni ọkìnrin yín ní London bá rape yín, ó máa lu ẹ̀wọ̀n. Kẹ́ ẹ má nìkan bọ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àìmọye.
Torí pé ẹ̀gbà kan force yín ṣe ni ní Amẹ́ríkà ló force yín ṣe ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti rí, mo máa sọ fún yàn tí má bẹ̀rẹ̀ láwọn wá ní tòótọ́ dẹ̀ kò lè lu ẹ̀. Máa ní ṣe o sí pé kò lè dáa. Tó bá ṣe pé tó bá rape ẹ tó jẹ́ ọmọ lọ́sàn, ọmọ lọ́gẹ̀dẹ̀, ó máa lu ẹ̀wọ̀n, ó máa dá ọjọ́ yẹn láfíríkà máa dà. Ṣó yẹ káwọn kíní ṣe? Ẹ̀yin náà ṣó yẹ kọ́lọ́pàá ṣe? Kí ni wọ́n lọ sí sáàtì ilé ẹ̀sìn? Ẹ jẹ́
Wọ́n ní no audio ma. You can't hear. Can you not hear me at all? Mr. Adigun làwọn ò gbọ́ wa. Ṣé ẹ̀yin lè gbọ́? Aunty Dele, can you hear? Àwọn kan láwọn ò gbọ́ wa, so mi mọ̀ bóyá àwọn ò gbọ́ yín dáadáa ni.
Ṣé mo sọ̀rọ̀ sókè?
Èmi ń gbọ́ yín.
Ọ̀dọ̀ yín nìyẹn.
Èmi ń gbọ́ yín. Aunty Dele,
Ẹ̀yin náà.
Aunty Dele, can you hear us? I'll pick your call later. Aunty Dele, ẹ dáhùn, ṣé ẹ lè gbọ́ wa? Others, yes we can. Wọ́n ní kẹ́ bá sọ̀rọ̀ lọ́wọ́ làwọn ń gbọ́, bí àǹtí yẹn nìkan ni ò gbọ́.
Ẹ̀yin náà wo ṣé tó bá rape oníkà tó bá ókè jẹ́ fún Yín ní example, àwọn ọmọ Nàìjíríà tó ń ṣodù wà l'Amẹ́ríkà.
Àǹtí Ayọ̀ Lámínú.
Tí wọ́n bá mú ọkùnrin ọmọ Nàìjíríà tó wá tó ṣodù, tó dẹ̀ ṣe pé ìyàwó ló ra lé, tó mọ̀ pé odù lòún ṣe, wọ́n mọ̀ pé bíi ti system ni.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá débẹ̀, tó bá ti níta ló nílé, ó ló nílé ọkọ òun ni òun ò ṣodù.
Orúkọ tó ní ni.
Tí wọ́n bá dẹ̀ ti wò ó pé òun ló nílé, ọlọ́pàá Amẹ́ríkà ò ní fọwọ́ kan lé yẹn.
Thank you all.
Ẹ lọ béèrè ẹni mo parọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́pàá Amẹ́ríkà ò ní fọwọ́ kan bíkọ́ gbọ́dọ̀ follow law.
Bẹ́ẹ̀ni.
Ìjọba Amẹ́ríkà gbọ́dọ̀ follow law. That's why táwọn ọmọ onílùú ṣe follow law. Tá a bá tún fẹ́ wò in another way, ṣé wọn ò jẹ̀bi nìyẹn náà?
At the end of the day.
Wọ́n bá jẹ̀bi bìkọ́ tíjọba ò bá tíjọba torí kọ́kọ́ dùn àwọn ẹgbẹ́ èèyàn ọlọ́pàá yẹn bíi tiwa. Tí Ṣeun bá jẹ̀bi, ṣé kí ọ̀gá ọlọ́pàá bí rẹ̀ àlìkàlí àbí tó ń sọ yẹn tó yẹ IG, ṣé òun follow law nígbà tí kóòtù sọ pé kí wọ́n release èèyàn kan tí wọ́n ní kó wọ́n lọ tí ò ṣe kó àlìkàlí kan kó náà máa bí rẹ̀ ń kò follow law? Kò follow law náà. Ó dẹ̀ yẹ kó follow law. Tí ìjọba bá ti follow law, àwọn ọmọ ìlú máa follow law. Ìtumọ̀ ẹ̀ ní ẹni London àti UK àti Germany àti France, ẹ lọ wo nǹkan tó ń jẹ́ rule of law.
That's the truth.
Wọ́n ní government must follow the law. Tó bá ti follow law, ẹ tó jẹ́ ìjọba follow law. Ẹ̀yin tẹ́wájú ordinary individual, ordinary citizen kọ́, ẹ gbọ́dọ̀ follow ẹ̀, ẹ gbọ́dọ̀ obey ẹ̀. Ṣé yìí náà rí?
Bẹ́ẹ̀ni sir.
Àlìkàlí ò follow ẹ̀ nù. Dẹ́mi tá a bá fẹ́ wò ṣé ohun tó bá dé court, tó bá ní òun ò fún nítorí pé òun mọ̀ ẹ̀kọ́ ń jẹ̀bi, ìjọba náà follow law lọ́wọ́ náà kò ṣe obey law. Ó máa jàre bọ̀ náà.
Àná tí ẹ̀ ní bọ̀bọ̀ yẹn, wọ́n ní ọlọ́pàá yẹn ti mutí yó, wọ́n ló ti mutí yó. And when you see the way when Seun was slapping him, he was just shaking.
Ẹ kò tí ẹ ṣe ní ká máa fẹ́ sọ ọ̀tá. Ó kàn ṣe pé orí àwọn adájọ́ wọn ò pé ni. Tó bá mutí yóò, tó bá jẹ́ ilé ẹjọ́, kò yẹ kó gbá létí. Ó yẹ kó wọ́ ọlọ́pàá tó máa arrest ẹ̀ ni. Even though ṣe rí pé mi ò side Ṣeun, mi ò dẹ̀ side ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni sir.
Ó yẹ kó wá ọlọ́pàá tó máa arrest ẹ̀ ni.
Kò ní right láti gba létí.
Ọkọ̀ kan arrest ẹ̀ kó mu sílẹ̀. Káwọn èèyàn mú sílẹ̀ pé tí mo bá wà lọ́bẹ̀ eléyìí lè pààyàn kú. Kò ní láì láti gbà létí náà. Bọ̀ ìjọba náà, ẹ̀wọ́n àwọn nǹkan táwọn náà ṣe.
At all.
Káwọn ọlọ́pàá yẹn náà bira wọn léèrè, àwọn náà ti ń rúfin náà. Ẹ̀ṣẹ́ tí pé Nàìjíríà ò lè dáa, kó ń kálukú kò gbàdúrà fún ẹ̀ kó ń kíra kó lè dá láyé láyé ìlú yẹn.
Á dá lágbára Ọlọ́run. Á dá, ẹ máa gbá, ẹ jẹ́ ká máa fi positivity sí i.
Ẹ wọ ọlọ́ ẹ àwọn gángan lọ́lọ́ tó yẹ ká sọ pé ó máa dáa, Ọlọ́run lè sọ kalẹ̀ wá nà ẹ kàn ń tọ́ra wa ni.
It's bit by bit báyìí náà ní ta bá ń pariwo síta, gbogbo wa ń sọ, we are pointing out the ills of the society and we are thinking of positivity in it.
Ṣé mi pé ẹ ti yẹ yín kí kọmíṣánná máa gbọ́ ṣé òun ní commissioner police ó contribute sí pé Nàìjíríà ò lè dáa. Ìgbà tí kóòtù ti ní kẹ́ release èèyàn, kóòtù ló lágbára jù ní each country. Ẹ dẹ̀ gbọ́dọ̀ release ẹ̀.
Ó dà pé wọ́n tún lọ, no, ó dà pé wọ́n tún wá lọ, wọ́n tún lọ sí another place.
Kóòtù ní kí wọ́n release Kánú. Ó wrong apartment ẹ̀. Ẹ máa gbọ́ ibi tí ìjọba Buhari ti fail, tí Tinubu náà bọ̀ bá débẹ̀, tí ò bá ti follow law ìjọba ẹ̀, kò sí gbogbo nǹkan tó yẹ ṣe, ó fail. Ìlú òfin ló gbé London. London ní magic kankan.
Bẹ́ẹ̀ni.
Amẹ́ríkà ò ní òfin wọn ló gbé wọn rú ní gbogbo wa ṣe sọ pé kò sí nǹkan tó lè ṣe fóun. Right tí olówó ní ni mẹ̀kúnnù ní ní gbogbo ìlú òyìnbó.
Bẹ́ẹ̀ni.
Everybody ṣe lọ́run láìkí rẹ̀. Ṣé mi lọ ní àníwá ni? Ẹbí ayé ẹbí mi, ṣé mi lọ ní àníwá ni?
At all.
Àmọ́ ẹgbẹ́ tẹ́lẹ̀ tí bá ṣe wá, a máa lọ sí kóòtù ni. Ẹ̀mẹ̀kẹ́ tí mi lọ ní ẹ̀bá gba yín lójú sísẹ̀ máa ní kó ní ìṣó kóòtù ni pé no, ẹ̀ nígbà.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà wọ́n náà àdù ẹ̀rí bọ̀bọ̀ yẹn sìn.
Hope common man ni. That's the hope of the common man.
Hope common man ni you right. Ẹ̀rí bọ̀bọ̀ yẹn sìn. Bọ̀bọ̀ tí ò jẹ́ kankan, wọ́n fún níwèé.
Ọ̀kadà man, yes, want to take a up.
Ẹ àná bọ̀bọ̀ tẹ̀pẹ́rẹ́ máa dùn yẹn ni káwọn adájọ́ wa fi lé kán lẹ́ẹ̀nì níbẹ̀.
Oh,
Bọ̀bọ̀ yóò jẹ́ anything, wọ́n á fún níwèé, wọ́n máa máa fún lówó ní every month.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni o, ekere máa dùn.
Ó já dúró. Olówó dẹ̀ lọ sẹ́wọ̀n. Ẹ ti rí nǹkan tó jẹ́ kí London dà nìyẹn. Wọn ò ní magic kankan. Ẹ̀yin náà sọ́ọ̀dì kò sí kankan bẹ́ẹ̀, òfin ni ló jẹ́ kí ìlú wọn dáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Áfíríkà, òfin tí ò sí bẹ́ẹ̀ ni ò lè jẹ́ kó dáa.
We'll get there.
Ẹ máa dé tò lọ.
We'll get there. Ẹ ṣé sir.
Yọ òkè ẹ nígbà tí gbogbo wa àwọn nǹkan children náà bá lọ tán, àwọn agẹ́jì ẹ máa tọrọ wọn bẹ̀.
We'll get there bit by bit. Adébẹ̀. It is well. Ẹ ṣé gan sir. Adébẹ̀. Let me call that woman that's called. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. So, we are all saying the same thing. I wish we the country, gbogbo ẹ̀ á dáa. To us, Seun Kuti wouldn't have done that. Nígbà tóun náà ti rí pé, and then, like I said, it's the trauma that guy has gone through right from childhood. He has seen it all with his father, his grandmother. Funmilayo Ransome Kuti, that's the grandmother. Hello, ma.
Hello, ma.
Yes, ma. Ẹ kúrọ̀lẹ́, ma.
Hello.
Yes, ma. Ẹ kúrọ̀lẹ́, ma. À ń gbọ́ yín. À ń gbọ́ yín.
Hello.
Hello, ma. Go ahead. Kí ni ìtú ti bẹ̀rẹ̀ nonsensical ẹ̀ tó máa ń ṣe nìyẹn. I hope she will hear me. Hello, ma. Ṣé ń gbọ́?
Yeah. I'll put it on speaker.
Ẹ pẹ̀lẹ́.
Yes, ma. Yes, ma.
How is the family?
Fine, thank God, ma.
Ẹ dẹ̀ kú ètò ìlú, Olúwa máa fún yín ṣe.
Àmín Jésù. Àmín.
It is well.
Yes.